Àwọn bàbá tó ní àyà, mo dẹ̀ ní àwọn ẹ̀gbọ́n tó yẹ pé akíkanjú ni wọ́n. Ẹ rí i pé bàbá nílò àwọn bàbá wa yìí nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá ò ní mọ bẹ̀rù, àdẹ̀ ní jáyà. Ẹ̀yin tẹ́ ẹ lọ ń lé Fúlàní kiri, ẹ ní sùúrù, ẹ nídìí àti lé Fúlàní. Fúlàní tó bá mọ̀ pé ṣé ọwọ́ òun ọ̀dà tó gbọ́ pé Sunday Igboho wá kí onímẹ̀kọ, yóò fi ìlú lẹ̀ fúnra ẹ̀. Ẹ ní wàhálà, kì í ṣe pé tìgbéraga. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ tí ó da ọmọ kan tí ó kàn rí bẹ́ẹ̀. Ọlọ́run ló dábìí bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Àwọn ẹ̀gbọ́n mi rè, ó lè jọ́gà ọlọ́pàá, ẹ̀gbọ́n mi ni ọmọ mi dáadáa.
Ìgbòho ìwà ló yẹ ká lò síbikíbi
Ṣé wàá fẹ́ ká ṣe nǹkan tó yẹ pé á lọ tán, wọ́n á mọ fi ọ̀rọ̀ tí ò ṣe kan kábíyèsí? Ṣé mọ̀ pé tí gómìnà wa, gómìnà Ògùn State, bàbá Dàpọ̀ Abíọ́dún, tí ó bá fàyè gbà wá, yóò kó sọ́jà gbogbo ẹ̀ sí gbòòrò. Wọ́n ti mọ̀ pé mò ń bọ̀ ń lu yìí látàkì. Ẹ mọ̀ yẹ àtàrà wa. Wọ́n ti pe kábíyèsí pé Sunday ń bọ̀ ń lu rẹ̀, tí ò ní sí nǹkan kan látànà. Kábíyèsí sí ọmọ mi ní ó ń bọ̀ wá kí mi ní. So tí gómìnà ọba fà ìgbà wá, tó bá ní kọ́mọ bá wa jà, àníwọ̀lú ọ̀pá ẹni tí ó ṣẹ̀. Ọ̀ká tó dúpẹ́ fún pé gómìnà yẹn dáadáa ni. Àwọn gómìnà kan bẹ tó rí bóun ṣe rí yẹn, tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀ ní ọ̀tà kò wá ní Yorùbá náà dẹ̀ ni wọ́n. Bọ́ Dàpọ̀ Abíọ́dún ti pẹ́ látìgbà tó ju ogun ti le tí Buhari ti bá mi kó wàhálà. Ó wá sọ̀rọ̀ ń tẹ̀mí ẹ gómìnà yẹn lèmi fi láìkí ẹ̀. Ó ní tá a bá rí yẹn bí Sunday Igboho tó bá lè wá gbà wálẹ̀ lógun State, Fúlàní dà wá láàmú láyé ìjọba Buhari tí ò sí máa bá ẹ tó tó bẹ̀ tí ó sọ̀rọ̀. Kò sí Yorùbá tó tó bẹ̀ tó lè sọ̀rọ̀ ńgbà ẹ̀. Ọdún 8 Buhari ló kò sẹ́ni kankan tó lè ṣe rally torí yóò mú wọn. Kí ni mo sọ tó ní kọ́ lọ pa mí? Òótọ́ ọlọ́wọ́ àwọn Yorùbá kan náà ló tọ́ fọwọ́ sọ pọ̀ pẹ̀lẹ́ máa ń jẹ́ ń bẹ́ẹ̀ tó fi jọ́ ní kọ́jọ́ lọ pa mí o. Ṣùgbọ́n tí mo fẹ́ mú jẹ́ kẹ́ mọ̀ ni pé ó lè pẹ́ kọ́mọ wọn rákòrò yóò rìn. Yorùbá ní sẹ́mà stand 100%. Ó lè pẹ́, ó lè pẹ́ lọ tí kò kó ṣe háráhárá. Alibarika àwọn tó lọ ń kolẹ̀ lọ, alibarika àwọn bàbá wa tá a ní yìí, ìyá olè wọn jẹ́ wá lọ bẹ́ẹ̀. Yorùbá lọ́pọ̀ ju Nàìjíríà. Orúkọ tó fi sọ Nàìjíríà sọ orúkọ Yorùbá, wọ́n ní rí Nàìjíríà yóò àwọn bàbá wa ẹ̀rí bàbá yìí ṣe ń dá àṣà Yorùbá, ẹ̀wọ̀n Yorùbá ṣe ń lọ lẹ́nu wọn. So ẹjọ, ẹ má jẹ́ ká ṣe nǹkan tí wọ́n á mọ̀ sọ pé kábíyèsí àdè sọ pé ẹ mọ̀ bá Sunday Igboho láyé o. Ẹ̀rọ àwọn ọmọ rẹ̀ tó ṣe burúkú, ẹjọ mọ̀rọ̀ yìí ni ẹjọ Fúlàní ò nídìí kẹ́ ẹ lé wọn. Àwọn fúnra wọn mọ̀ pé Ìgbòho ti dé padà sínú òlù Mẹ̀kọ́ wá kí bàbá wọn. Àwọn tó jẹ́ burúkú nu wọn ó fìlú lẹ̀ kílẹ̀ ọ̀la tó mọ́. Tó bá dẹ̀ tó bẹ́ẹ̀, kọ́ mọ̀ jẹ́ káwọn bàbá wo lóko kí kábíyèsí wá pè mí pé ńgbà tó lọ táwọn oko bá ti ń lo oko, Fúlàní yìnbọn sí wọn. Ẹ̀yẹ́ òní tí ó ṣẹlẹ̀. Ẹjọ́ mo fọlọ́ bẹ̀ yìí, ẹ má jẹ́ ká dáràn sí kábíyèsí lọ́rùn. Ojú òní tiwa, ẹ̀mí gbogbo wa gùn, àjọ délẹ̀ ìlérí ni. Ohun táwọn à ń jà fún ní Yorùbá Nation. Bí bàbá wa Tinubu ọ̀dẹ̀ tó di president láti ń jà sí, ẹnìkan kọ̀ lè stop wa lórí ẹ̀. Ọmọ fẹ́ ká mọ̀ nìyẹn. Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo ẹ mọ̀ sí Sunday Igboho. So ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, ẹ mọ́ fà wàhálà, ẹ mọ́ jà, ẹ mọ́ ṣe nǹkan tí ò dáa. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ bẹ̀, ẹ jẹ́ ká bá ṣe wá lálàáfíà yẹn, ẹ jẹ́ ká lọ ní lálàáfíà. Ojú òní tiwa.
Ẹ ṣe kábíyèsí, kábíyèsí o.
Ní Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ ń bú mi. Àwọn kan lóhun tí ó jẹ ní wá. Ká fi tẹ̀gàn kó bẹ́ẹ̀, ká fi tẹ̀gàn sí. Olówó ni mí, ọlọ́lá ni mí. Kò sí ohun tọ́lọ́wọ́n fún yẹn tọ́lọ́wọ́n fún mi. Mo bí ọmọ tó pọ̀, mo ní ọmọ ní Canada, mo ní Germany, mo ní káàkiri. Tí kò sí ohun tí mo fẹ́ lọ́dọ̀ lọ́wọ́ tí o sì fún mi. Tí ò bá dẹ̀ sọ́kùnrin lé mọ́, ọkùnrin ni mí. Fúlàní 1 million dá. Mo wá ní ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀ kágbára lóko ẹrú Fúlàní. Ọ̀sẹ̀ tó dá mi lóhùn. Èmi ń kélẹ̀ Yorùbá, Kánú ń kélẹ̀ Ìgbò. Buhari ní kí wọ́n pa mí, kí wọ́n pa Kánú. Orí Kánú kò yọ, ó fi Kánú sí àtìmọ́lé rẹ̀. Màlàmí tí ń fọ́ táǹgbà náà, Màlàmí dà lẹ́nu, ó ti dẹni àná. Lateef Fagbemi, ó ti gbàpò lọ́wọ́ ẹ̀. Buhari tí ń lo agbára ńgbà náà, tí ń yan bí ẹni pé kò ní kú lọ́la, Buhari yẹn dà lẹ́nu, ó ti dà màlúù nínú bàbá rẹ̀ dà, ó ti padà tó kọ màlúù bàbá rẹ̀. Buhari ti fi Nàìjíríà ya owó táwa dẹ̀ rí. Mo ní ẹjẹ́ kò lóko ẹrú Fúlàní, ẹjẹ́ dádúró. Àwọn la ní epo, la ní gbogbo nǹkan lọ́dọ̀, àní nǹkan kan ṣe pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n Nàìjíríà ò lè wọ́. Gbogbo wọn ò dá mi lóhùn lónìí nǹkan. Buhari wá gbé èkú fọ́ọ̀gù ìjọba tó ti ba ayé ẹ̀jẹ̀, wọ́n wá gbé fún bàbá Tinubu. Bàbá Tinubu lóṣù 6 àbí 7, àní kí ló ṣe? Ohun tó wá dùn mí fún àwọn Yorùbá ni pé àwọn àgbààgbà Yorùbá kan tó wá ní ẹja ṣe protest, ebi ń pa wá, ẹja ń jẹ wá.
Ṣe ẹ̀rọ ọmọ Yíbò kẹ̀kẹ́ kọ́ bọ́ta pé mi ń pa wọn. Wọ́n ti lé gbogbo Fúlàní kúrò lórí ilẹ̀ wọn, wọ́n ń dáko, wọ́n ń ṣe gbogbo nǹkan tó wù wọ́n. Yíbò ti lé gbogbo wọn kúrò lórí ilẹ̀ wọn, wọ́n ń dáko ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ ní wọn ò lè ké èkó ní sọ pé mi ń pa wọn. Kí ló dé táwọn ò lè fọwọ́ sowọ́pọ̀ ká lé wọn kúrò lórí ilẹ̀ bàbá wa? Káwọn bàbá wọn ráyè dáko, káwọn ráyè lọ bí Káwá wò bóyá bí ọ̀pá wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá.
Fúlàní wọn dá oúnjẹ padà ní
Niger.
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 Wọ́n náà oúnjẹ wa fún wa.
Wọ́n tọ̀nù.
Wọ́n sọ pé sùn àbúrò.
Wọ́n tọ̀nù.
Tó jẹ́ pé táwọn bàbá wa, bàbá tó lọ́wọ́ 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 bàbá àti ẹ̀mọ́ tó bá ti túbọ̀ lẹ̀ lóko yóò kù tó báyìí.
Bọ̀lọ̀bọ̀lọ̀ ni.
Tí ó rí bọ́ọ̀lù lórí ilẹ̀ bí àgbàdo lọ bí ìkànnì ọkà bàbà wọ́n ní afẹ́ mẹ́ta ọkà lọ bí ilẹ̀ bí ẹni ní ilẹ̀ tó lọ́ra. Fúlàní wọn fi wá halẹ̀ àwọn ògbésù wa mọ́ ní sùtọ́ ìpẹ́ tá a bá fi ẹ̀gẹ́ bọ́lẹ̀ ń bí.
Ó máa ń ta.
Ó tó tó fẹ́ bọ̀ ní òrì. Fúlàní ó sì bọ́ sóko, wọ́n yọ gbogbo ẹ̀gẹ́ wa fún màlúù. Ó ṣe àwọn bàbá fún màlúù ẹ tó bá sọ̀rọ̀ wọ́n fẹ́ orí ẹ̀dá. Àwa lè fọwọ́sowọ́pọ̀ ká lé wọn kúrò lórí ilẹ̀ wa. Àwa ń bú Tinubu. Kí lọ́kàn wá pẹ̀lú protest? Àwa Yorùbá ní ká fọwọ́sowọ́pọ̀ ká lé Fúlàní kúrò lórí ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Káwá wò bóyá bàbá wọn fọwọ́sowọ́pọ̀ lórí fọ́tò ẹgbẹ́ Fúlàní kan ti ń pa wọn náà. Dandan ni kó dìde pẹ̀lú wọn sìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi àsìkò rọ gbogbo àwọn ọ̀dọ́ ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀. Ọba mẹ́rin náà ti bàbá yìí.
Láàrin ọ̀sẹ̀
Ọba ti di márùn láàrin oṣù kan.
Kò pósù.
Ohun tó kù tí mo fẹ́ ká ṣe é sìn yìí, ká fọwọ́sowọ́pọ̀. Àtẹlẹgbẹ́ àtọlọ́gbà à nílẹ̀ àti wọn dóde ìjọba kankan. Nígbà táwọn ọmọ àwa alágbèbí tó lé àwọn bàbá wọn sọ̀pọ̀tì wa, ká dá security tó dálẹ̀ fúnra wa. Mo ti mú security kan lẹ́sìn, mo sọ àwọn kan nífẹ̀ẹ́ lódún ọmọ Yorùbá, àwọn kan akíkanjú ọmọ Yorùbá. Gbogbo yín ẹ lọ́jọ́ ìwọ̀n ẹ sọ̀rọ̀ ayídìkẹ́ lọ́jọ́ yìí akíkanjú ẹjọ́ ìfẹ́ lódún. Èmi ni mo dálẹ̀, àwọn ọmọ bẹ̀ ti kú bẹ́ẹ̀. Àwọn àjọ bọ́ sínú igbó abẹ́rẹ́ látẹ̀kìtì.
Kálẹ̀ bàbá.
Ibẹ̀ tí mo dé yìí, mo dé tán ni.
Ẹgbẹ́.
Ọ̀tẹ̀ yìí láàmọ̀.
Kú iṣẹ́ ni mo ní iṣẹ́ wú bàbá.
Nínú ilẹ̀ Yorùbá ni báwa la ní ọ̀tẹ̀ yìí láàmọ̀.
Bẹ́ẹ̀ni.
A máa arrange ní gbogbo local government, a sì ní security bíi at least I need bí 60,000. Àwọn kan máa wà nínú igbó ti Fúlàní, àwọn kan máa máa patrol ní títì láti lè dáàbò bo àwọn bàbá wa. Ẹ má jà bú wọn mọ́, ẹ má bú àwọn ọba mọ́, ẹ má bú jòyè mọ́, ẹ má bú àgbààgbà kankan mọ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ni ká wọ gbó ká lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ àwọn bàbá wa.
Nítorí wọ́n ti bà á jẹ́ tẹ́lẹ̀.
Torí wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Buhari ti bà á jẹ́ kó tó lọ. Buhari mú àwọn Boko Haram, àwọn herdsmen Fúlàní báyìí 5,000. Ó lóun fún wọn ní amnesty, ó wá kó wọn sínú sójà, ó kó wọn sínú ọlọ́pàá, ó kó wọn sínú DSS. Wọ́n wá ní Fúlàní ń pa wá lẹ́kìtì, wọ́n á lọ kó àwọn sójà tí Buhari fún ní amnesty, àwọn Boko Haram tó fún ní amnesty, wọ́n kó wọn wá sí Èkìtì, wọ́n ní bá wọn dáàbò bò wá.
Wọ́n tún bá àwọn ọmọ wa sùn bẹ́ẹ̀ nísìnyí.
Bàbá mi ó sọ yìí pé egungun ojú kábíyèsí bàbá, kábíyèsí, kábíyèsí bàbá mi. Eégún lè wa ládùúgbò lọ́ba wa ń lùlù fún ó lù tí wọ́n lùlù fún pé egungun ojú kẹ́ni kan ó dì déènì akọ ilẹ̀ yìí kọ́.
Iná ni o. Ọmọ kan.
Àwa náà wọ́n sọ yìí pé táwọn bàbá wọn ọmọ bọ̀ láti inú ilé wọn lọ sípàdé kí Fúlàní ó dá wọn lọ́nà akọ ilẹ̀ yìí kọ́. Àwọn onídìí àti mọ̀ ṣe protest pé ebi ń pa wá, ebi àwa ni ká fọwọ́sowọ́pọ̀ ká wọnú kó ká lé Fúlàní. Mo ti ń sọ ti pẹ́ pé wọ́n Nàìjíríà ò lè wọ́. Tẹ́ bá ti wá ṣe tán, tí ọba ti yá egun tí ó ti yọ rẹ̀ tèmi. Ẹ mọ̀ jà ẹbí mọ́ kó sọ̀rọ̀ láti sọ bẹ́ẹ̀ o. Kò sí olóṣèlú, either governor ni o, senator ni o, tàbí president kan.
Ẹ̀yin èèyàn wa, ṣe ti gbọ́ pé Sunday Igboho ti dé? Ó dé lánàá o. Ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, alágbára ilẹ̀ Yorùbá, ó dé lánàá, ó dé lánàá, ó dé sílùú Èkó. Àwọn èèyàn wìtìwìtì lẹ́yìn ẹ̀, ibẹ̀ dàbí ọjà. Àwọn èèyàn tó ń tẹ̀lé lẹ́yìn, àwọn èèyàn tó wá pàdé ẹ̀, àwọn ọmọ Yorùbá, àwọn alágbára ilẹ̀ Yorùbá, àwọn ọmọ akíkanjú ilẹ̀ Yorùbá tí wọ́n tẹ̀lé Sunday Igboho wá sí Ogun State lánàá nílé ọba, nílé ọba kan bẹ̀. Fídíò yẹn wà lórí YouTube, mo wò lánàá. Àwọn èèyàn yẹn ti pọ̀ jù, wọ́n tẹ̀lé wọlé ọba ni. Àwọn èèyàn tó wọ́n ń ta gan, wọ́n ṣe díẹ̀. Ẹ jẹ́ ká wò ó, àwa ọmọ Yorùbá, ó dàbí pé a mọ ẹ̀dá tọ́lọ́run dá wa.
Ọmọ aládé ni wá. Kí Sunday Igboho kó tó lè máa sọ pé ṣé òun, pé òun ni Sunday Igboho sẹ́, òun ni Sunday Igboho sẹ́, tíjọba dẹ̀ ń bẹ̀rù ẹ̀, ìjọba Nàìjíríà, tí governor gan mọ̀ pé ẹnìkan wọ̀lú, tíbi gbogbo ṣe à tí gbogbo ṣe wọ̀tí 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 lórí ẹyọ ẹnìkan. Wọ́n dẹ̀ sọ pé kì í ṣe Sunday Igboho nìkan lálágbára ilẹ̀ Yorùbá, pé àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti yọjú, pé àwọn kan wà lẹ́kọ̀ọ́, nìbàdàn, nífẹ̀ẹ́, ní Mọdákẹ́kẹ́, káàkiri ilẹ̀ Yorùbá, lọ́ṣogbo, tó jẹ́ pé wọ́n ti jáde. Tí wọ́n bá wá jáde ńkọ́? Ẹ̀yin tí pásítọ̀ yín sọ pé kẹ́ ẹ lọ kó oògùn èyí tí àwọn baba ńlá yín tí wọ́n jogún fún yín, tí pásítọ̀ yín sọ pé kẹ́ ẹ lọ kó sọnù, tí ogun bá wá dé, kí lẹ fẹ́ fi gbára yín báyìí? Kí lẹ fẹ́ fi gbára yín? Kí lẹ fẹ́ fi gbára yín? Ṣé Báìbù yín lẹ fẹ́? Ṣé Báìbù yín ló máa gbà yín? Pásítọ̀ yín tó ń tàn yín jẹ, tó sọ pé Jésù á dáàbòbò ẹ, Jésù á dáàbòbò ẹ. Pásítọ̀ yín fúnra rẹ̀, ẹ rí i pé ó ń lo mọ̀pó, ó ń lo ọlọ́pàá láti fi guide ara ẹ̀. Ẹ kí ló dé tẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ mọ iyì nǹkan tọ́lọ́run ṣe fún yín? Ẹ tí àwọn òyìnbó wà tó wá tó mú ẹ̀sìn tí wọ́n tó fi kó yín lẹ́rú, tẹ́ẹ̀dẹ̀ ronú, tẹ́ ẹ̀ ronú, ẹ ronú. Sunday Igboho tó yẹ pé tó sọ pé òun ní Sunday Igboho sẹ́, èmi ní Sunday Igboho sẹ́, èmi ní Sunday Igboho sẹ́. Àá, tíjọba dẹ̀ ń bẹ̀rù ẹ̀, ó yẹ kẹ́ mọ̀ pé àwọn nǹkan oògùn bíi àwọn baba ńlá wa tí wọ́n ń lò láyé ìgbà yẹn tí wọ́n fi ń jagun, ó yẹ kẹ́ mọ̀ pé òun ní Sunday Igboho tó ń lò. Ẹ́ mo dẹ̀ mọ̀ pé gbogbo wa làwọn baba wa tí wọ́n jogún àwọn nǹkan oògùn méjì mẹ́ta fún. Ṣùgbọ́n ìgbà tí pásítọ̀ wa ti sọ pé ká lọ kó sọnù, tí pásítọ̀ yín tó sọ pé kẹ́ lọ kó sọnù, pé èṣù ló ń lò ó, kí lẹ fẹ́ fi gbára yín báyìí? Protest ló fẹ́ jáde yìí sí tí àwọn ọlọ́pàá, àwọn sójà tó máa bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí yín, ṣẹ́ ẹ̀ ní sálọ ni? Ẹ̀ sálọ, ẹ̀ sálọ. Ṣùgbọ́n àwọn tó máa dúró làwọn tó jẹ́ pé wọn kó nǹkan ogun, nǹkan oògùn bàbá wọn tí wọn kó sọnù látàrí nǹkan tí pásítọ̀ sọ fún wọn. Tógun bá wá ṣẹlẹ̀ báyìí, bó lẹ́mọ̀ tẹ́ fẹ́ sá sí? Ọlọ́run dá Yorùbá, ó dá wa pé, ó dá wa pé, ó dá wa pé. Ẹ pẹ̀lú àwọn agbára ìṣẹ̀ṣe tí Sunday Igboho ń lò yìí, ẹ jẹ́ mọ̀ pé àwọn pásítọ̀ gan wọ́n tún fàdúrà ń tì lẹ́yìn pé kọ́lọ́run jẹ́ kó ṣàṣeyọrí ń bẹ̀. Ẹ ibo lẹ kó oògùn yín sí? Ẹ òyìnbó tó gba oògùn lọ́wọ́ wa, tó mú Christianity wá kó lè kó wa lẹ́rú ni, àbí kò yé yín? Ok, òyìnbó mọ̀ pé pẹ̀lú òyìnbó that know the value of what God gave to us, Condemn it so that they can enslave us. Òyìnbó tí ó mọ iyì nǹkan tí Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí agbára, ó bàjẹ́ fún wa, ó fẹnu bàjẹ́ fún wa so that kan lè mú wa lẹ́rú. Ok, wọ́n ṣe mọ́tò fún yín, wọ́n ṣe machine fún yín lẹ́yìn ìgbà tí wọ́n ti bà agbára wa jẹ́. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá bà agbára yẹn jẹ́, mo fẹ́ sọ fún yín, tí wọ́n bá bà agbára yẹn jẹ́, ọmọ Yorùbá wọ́n lè pòórá láti bí lọ Èkó, wọ́n lè pòórá lọ láti bí lọ ìlú òyìnbó, wọ́n lè pòórá lọ láti bí lọ Ìbàdàn, wọ́n lè pòórá, tó lóyìnbó ń pè ní disappear. Ṣùgbọ́n kẹ́ ẹ lè máa ra kẹ̀kẹ́ lọ́wọ́ wọn, kẹ́ ẹ lè máa ra mọ́tò lọ́wọ́ wọn, kẹ́ ẹ lè máa ra machine lọ́wọ́ wọn, kẹ́ ẹ lè máa wọ plane wọn, ara nǹkan tó fi mú wa lẹ́rù nìyẹn. Ọmọ aládé ni wá. Kò dìgbà tí a bá tó wọ mọ́tò ká tó débi tá à ń lọ. A lè fi ẹ̀yìn tẹ̀gbẹ́ ògiri ká disappear. Àwọn nǹkan wọ̀nyí, ibo lẹ kó sí? Ibo lẹ kó àwọn nǹkan wọ̀nyí sí? Sunday Igboho dé báyìí, ó dé sí protest.
Ó ní nǹkan tó gbọ́kànlé. Ẹ àwọn tí ò ní nǹkan tó gbé ọkàn lé, wọn ò ní yọjú sí protest sí ẹ, wọn ò ní yọjú sí protest. Ó dé sí, ó dé, ó dé, ó dé síjọba lọ́rùn. Ẹ̀rù ń bà wọ́n ọlọ́pàá ń sìn, ẹ̀rù ń bà wọ́n sọ́jà ń sìn. Ẹ́ Sunday Igboho ó dé, ó dé, ó dé lánàá o, ó dé. Gbogbo ọmọ Yorùbá, ẹ kọ sára sí pé ọkùnrin mẹ́ta, ọkùnrin 10, ọkùnrin lógún, ọkùnrin lọ́gbọ̀n. Sunday Igboho ọkùnrin ni, ọkùnrin ni. Adẹ níwọ̀n bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá ní Ifẹ̀. Ẹ wo gbà tí àwọn ẹ rántí gbà tí àwọn Haúsá ní Sábó ní Làgìrì ní Ifẹ̀ tí wọ́n bá àwọn Yorùbá jà níbi ọdún bíi 4 5 sẹ́yìn. Àwọn nǹkan bàbá ńlá wa tá jogún lọ́dọ̀ bàbá ńlá wa wọn, òun ni wọ́n fi kọlù wọn ní Sábó ń bẹ̀ nígbà yẹn, tó jẹ́ pé gbogbo àwọn ọmọ Haúsá tó wà bẹ́ẹ̀ kò sílẹ̀ tó lọ láàrin 45 minutes. Àwọn Yorùbá ẹ má kọ ẹ̀jẹ̀ ẹgbá tó má ti fi kọ ẹ báyìí lẹ̀ ni tí àwọn bíi ẹ tí Haúsá bíi bẹ́ẹ̀ 350 tí wọ́n kú láàrin 45 minutes. Á ní àwọn kan wọ̀nyí. Ẹ̀yin ní kẹ́rù orí yín kọ́tọ́ lọ́rùn fún wọn kọ́tà jogún lọ́dọ̀ àwọn bàbá wa. Ẹ wọ́jọ́ tí àwọn kan tán lọ pa àwọn èèyàn ní ṣọ́ọ̀ṣì ní Ọ̀wọ̀, ẹ nínú ṣọ́ọ̀ṣì tó yẹ kẹ́ protect ara yín, kẹ́ tọ́jú ara, kẹ́ protect ara yín. Ẹ kó gbogbo àwọn nǹkan oògùn oye ká jogún lọ́dọ̀ bàbá yín, ẹ kó sọnù. Ẹ ọmọ tó bá ti fọwọ́ sí júwe ilé bàbá ẹ, ọmọ àlè ni. Ẹ ṣé, ó dàbọ̀.
Fèsì lẹ́ẹ̀kan bẹ́yẹn, tajà ta face gbogbo ara wa. Chances tó máa fún wa ní quick change yẹn, protest that is not reasonable to go out of hand is everybody will have to face the brunt. Inú ilé àpàlà ìmọ̀kẹ́lẹ́ tó ti wókù ní majority ọmọ máa gbé. But that is not an excuse to continue to indulge corruption from politicians. Ihun tẹ́mi sọ ni pé majority gbòòyàn, they want protest to the federal government. When if you vote for somebody in the House of Assembly, in the governors, you must be up and doing and be engaging them regularly. There is no ẹlòmíì ò belong to any NGO, ẹlòmíì ò volunteer rí, kò dẹ̀ tọ́ ọmọ ẹ̀ láti volunteer. They thought that when you people choose to work in government, they are entire slaves. They should work for both of us. Káwa kọ́ máa gbádùn. Soldiers should be in the slum, they should be dying for us. Káwa máa gbádùn. Kọ́lọ́pàá máa rìn lóru nígbà tí atẹ́gùn bá worse, kọ́ máa ṣe ogbè fáwa, káwa kọ́ máa gbádùn. You don't pay tax, you don't belong to an NGO, you don't even engage your politicians that vote you in, you don't attend public conferences, you don't do anything. And people are not raising their children to do all these things, and they want this country to change. The best they want to do is talk about the problem of Nigeria and run out of Nigeria. So ìdí mi sọ ni pé if these things are going to come, àwọn tó ń bá àwọn tarùpọ̀ bàjẹ́ yìí náà, àwọn olóṣèlú yìí náà lọ máa fún ara wọn, máa mú àwọn idea tó máa mú ìrọ̀rùn wá. Kéèyàn ẹni tó bá fẹ́ fèsì pé "I want to remove subsidy", tó dẹ̀ fèsì ẹ̀ lẹ́ẹ̀kan, ẹni yẹn ló fẹ́ràn aráàlú, ẹni yẹn ló fẹ́ free aráàlú. Bóyá Ọlọ́run ló kó sí wọn lọ́kàn ni o, bóyá òun kọ́ ṣe ni o, ẹni tó bá ti lè dúró pé this subsidy must go, tá a bá dẹ̀ dúró tì í, tó bá ti rí ṣe, no matter how long we suffer, which of course kò lè pẹ́, that is our freedom.
Patience. Oh no, we need to be patient for this man. It's not
And I'm not going to, I'm not going, my activism will not make me to deny that truth. Tó bá jẹ́ pé Òbí ló wọlé tó remove subsidy, tó dẹ̀ dúró pọ̀ máa remove ẹ̀, tó face gbogbo àwọn cabal yẹn, tó dẹ̀ ń face gbogbo èébú yìí, tó bá òun ló lè ẹni tó lè rí ṣe nìyẹn. Tó bá ti jẹ́ pé ẹni tó fẹ́ dúró pọ̀ fẹ́ yọ subsidy, tó bá dẹ̀ jẹ́ pé aṣíwájú ṣe wà bẹ́ẹ̀, tó dẹ̀ ti face ẹ̀, tó dẹ̀ wò báyìí pé ṣe báwa lẹ́ láàbàjẹ́ ẹ̀ wá, àwa gbogbo circle wa, àwọn political circle náà lẹ́nu àwọn àǹdí subsidy, and I'm facing them now that ẹ wo bí enough of this thing ta fi ń tan aráàlú, let's give this society back to the people. Ọlọ́run máa kó sí wọn lọ́kàn náà ni. It is the same people that we are complaining against. Ọlọ́run máa kó sí wọn lọ́kàn pé ẹ̀yin náà lè máa padà free àwọn people yìí. Moses was asking that the children of Israel should be free, but he took the initiative of Ọlọ́run tó kó sí fa ó ní oya go. Ńgbà tó lọ tán ni Pharaoh ṣe ọ̀bẹ, ah, kí ló ní tí mo ní kọ́ máa lọ? And then he went ahead and still want them back again because some people re-advise. So the point is this: it is the work of God that is touching whoever leader that wants to remove subsidy, that wants to return power of policing to the states, that wants to say each state to start generating electricity. Why will I now tell you that if a government comes in under 2 years, then all these things will start working quickly? And if it is not working quickly, we should turn the country, we should eat the polity. Who is fooling? I can't fool people. I can't deceive Nigerians to say it is time to hit the protest now because of that. I can't do that. I want to stand by the masses when it is necessary, but not now on this. So if the essence of protest is to say, "Mr. President, the suffering is too much. We want you to hear us. Look at what we're going through." It is germane. People should go out and express themselves that way. But if it is because of those dirty motive, those ones are trying to do, end bad government, end this government, Tinubu must go. If they try that at this stage with what is going on, it's not going to be acceptable because he must complete the removal of subsidy. They should allow the president to do that. And the governors must support it. They must support state police. They must start generating electricity. We must allow them and we must stay on their neck. They must do it. Tó o bá wá ṣe la máa sọ́ dogun. Then we remove those that are not interested. And that is why we have to start engaging. You can't just say, "Ẹ kò bá wa ṣe." You must be there. Oh, yeah, your subsidy, yeah. Ẹ ṣáà ní bá yẹn ṣe lọ. Ẹ yọ kíní yìí. Ẹ bá then that is what we want to see.
Okay, I mean, I want to say shut up a little words now. I want to say something to Mr. President right now. I want, from my own view, let me say it this way. We are not protest for now. But Mr. President, food is very expensive. Food is not, it's not, let's be sincere. Sure you understand? Let me be sincere. And I'll be sincere from day one. Sure you understand? I don't want people to think that I'm just always supporting the government, that you understand, I'm always speak for them. You understand? Let me even come out in another way. You understand? If you are talking of food stuff at the market, everything is too expensive. There's a day I asked some people out there, my peer, my manager, that, ah, báwo làwọn, how these poor people they are managing, how they are surviving, how come this thing, what we are buying 10 naira before is now a 1,000, is now 100 naira. I was like, "What happened?" But still, when I see my friend, which is Tinubu, I will talk to him. Said, like, me, I'm telling you, your baba go deliver. They go do am. If it's what they are doing, just matter of time. What they are doing now, they are trying to resolve some things. By the time, I'm sure before this time next year, all of us will say, Wow, wow, wow," from our mouth. I'm saying it. But all I just want, Mr. President, please, that food aspect, they should just help us to do something.
And another thing, Toma too saw, when see the point is government can't create jobs, they create an enabling environment. People should understand that it is time for us to individually, on our own, go into agriculture. And the idea of you planting, tó bá jẹ́ pé ata, àgbàdo ló fẹ́ máa gbìn, ó ti solve a part of your food problem. There are so many lands that can be done for that. Everybody, ẹlòmíì ò mọ bá yẹn ń gbìn nǹkan. We only say America lọ́nà. Some people chose to go into agriculture. They don't want white collar job. And there is no way there will be sustainable food security without the conscious participation of the people to support and cushion the effort of the government. I will tell you, like I will tell you categorically, I will naturally protest on my own if I think this is the end of the road. If genuinely they've messed it up.
I know you. I know you for that. I know you for that.
Èmi ò kí ń wo, èmi ò ń gọ sẹ́yìn irọ́, and I will never campaign or advocate for anything criminal or evil or what is not in the constitution.
I will tell you for free, we need so many things to work in this country. Like I'm saying, but this government cannot bring all the policies at once. Ìnira yẹn tẹ̀ máa ti pọ̀ jù. And that is why the little one they are doing is to form the background of what will start bringing relief, because immediately they remove the fuel subsidy and the state governors can start generating electricity. Kó tó generate electricity, wọ́n ní láti bring àwọn investors wá, and the existing contracts tó wà lọ́wọ́ àwọn tó ń ṣe electricity, they need to find a way to either compensate them or remove the hand or reunite them with something different. The kókó is ìyẹn lè máa tẹ̀lé, ìyẹn lè we expect every young person to follow that. Sir, how long will this thing work? Fear kò ní sí fear when you want to ask the governor or the president or your representative directly, how long will this thing work? So when they know that they can be a question anytime, anywhere, àwọn gan máa fẹ́ mọ̀, wọ́n á ready láti lè attend sáwọn èèyàn. Do you understand?
I understand. I'm with you.
So, kókó of the matter is, whether they like it or not, you need to understand that when people say protest, everybody will hide under protest. But kókó of the matter is, the things that will make this country work is a collective effort. And it will be wrong to say we should return back that because this government introduced removal of subsidy, it is bad governance. In tẹ́mi sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn pé I'm not saying those that want to protest because there is high inflation, there is suffering, things are not easy. Àwọn yẹn, everybody is protesting. Before August 1, láti protest lórí yẹn. So nobody should deceive me pé ó di August 1 mo ṣe fẹ́ sọ fún president pé ara ni àwọn èèyàn. I have expressed myself severally in different form. Òun dẹ̀ ni wọ́n rò, majority rò pé àwọn fẹ́ ṣe lọ́ndì on the first yẹn. But they are now using the opportunity because gbogbo èèyàn kọ́ ló máa rí. They are now saying they want to end the government. Now, if they say they end governance, end bad governance, end kìíní kan, the question is, ṣáwọn state kọ̀ọ̀kan tó ń ṣe dáadáa yẹn náà ṣe fẹ́ end the bad governance níbẹ̀ náà? I know of Governor Otti, bóyá Abia State ní àbí kankan, I don't know the state the governor is. I am seeing things that the governor is doing. I've not been to the state before. I am seeing people's testimony. Those people in that state will not protest against bad governance in that state where the governor is doing well. Governor of Lagos State, Governor Sanwo-Olu, to my opinion, to the best of my knowledge, it might not be perfect. It might have not done everything. But what they are doing in Lagos State, so possible káwọn ọ̀rẹ́ sọ pé there is bad governance in Lagos State. How? The governor used the power wrongly? Are the commissioners and everybody, are they stealing government money? Tari? Are they messing up? Are the children throwing money? Is there any frivolous binge? If there's nothing like that and want them to do well, táwọn bá ṣe dáadáa, then we vote and ask for another party to come in. Because every human wants will never be completed. Human wants will always be, we want more, we want more. Human are insatiable.
Mr. President said it already. He said, if any government that you put there is not performing very, very well, is not deliver, you don't rush. Wait to the next election and vote it out. Mr. President opened his mouth and said that. You understand? That's why I'm telling our youth that you should be patient.
No, A lè má do, a lè má. Okay, the point is this. Let me be honest with you. The society might not necessarily wait till election. Ohun tó lè fà á tí ìlú máa dàrú pátápátá lè fèsì ẹ pé though it's not is if bad governance tá à ń sọ yẹn ni pé if they engage in a policy that is anti-people, if they are abusing the power, if they are using the money to satisfy their family alone, and they are spending the money on their own, and they are extreme corruption and embezzlement. Sometimes the society might not need to wait for election.
Embezzlement? What's embezzlement? I don't understand the English.
Embezzlement, pé kọ́ máa kówó jẹ ní jẹkújẹ, kakọ̀ ní pé gómìnà kọ́kọ́ kówó, ó kọ̀ kó akọ̀rí, àrí fídíò, ó kó fún ọmọ ẹ̀, àrí cash, ó lè kọ́ dé ọ̀nà ìsọ fún adẹ̀rí pé ìyà ń jẹ wá, eléyìí mówó, ó lọ ra jet, eléyìí mówó, àrí tí gómìnà ṣe, àwọn gómìnà wọ́n kàn ń jowó kiri, wọ́n kàn ọ gbogbo yẹn, akọ̀rí kàn ń ju bundle owó káàkiri, wọ́n lè kó gbogbo yẹn.
Understand.
Election, aráàlú lè má dúró de yẹn tí ìnira bá pọ̀ nílùú. Gbogbo àgbáyé, America, United Nations kọ́ máa wáyé pé look at people picking crumbs on the floor. Look at ẹ̀yin tẹ́ wà ní position of power, Ẹ wo ohun tẹ́ ń fowó ṣe, ẹ ti instigate àwọn èèyàn. But if a government is prudent, ọ̀ jí owó, àwọn tó ti jí owó gan, wọ́n make sure pé wọ́n punish wọn, wọ́n bẹ̀ gbowó yẹn padà. Wọ́n wá ní policies tó ń mú wọlé, policy yẹn wọ́n wá ṣiṣẹ́ lórí ẹ̀. Ó dẹ̀ máa take wọn ní ọdún kan, ọdún 2 tó bá máa fi work, kí nira lè kó lè padà, kí ìgbádùn lè dé sẹ́yìn èèyàn. Ẹ wá tún wá bẹ̀rẹ̀ ìjà pé àní nǹkan tẹ́ ń ṣe iṣẹ́, àní kẹ́ dàrú, ẹ yẹ ká dàlúrú. Àwọn kan fẹ́ dúró sídìí yẹn, nǹkan fẹ́ ṣe nìyẹn. Òun ló sọ pé end bad governance, end kìíní kan. Gbogbo ọgbọ́n tó ń dá yẹn ni pé nǹkan tó ṣe ń gbà EndSARS tó fi hijack ẹ̀ mọ́ wa lọ́wọ́ nìyẹn. Nígbà tó sọ pé Buhari must go, kí ni ọlọ́pàá EndSARS, ọlọ́pàá all abuse right àwọn èèyàn, ẹni ẹ̀fẹ́ EndSARS, president yọ kúrò. I just say we said we want okay, we don't want SWAT, we want this. While we are still engaging in that, ẹ̀yin kan dẹ̀ ti bẹ̀rẹ̀ end Buhari. And if you continue to say that is the end game, that you will not leave the protest ground until the president resigns, he will tell you to go away from there. Do you understand?
Yes, I'm with you.
Kò tiẹ̀ bójú mu because ó tẹ́ béèrè fún tó jẹ́ legitimate grievance òun ti fún yín, but tẹ́ bá fẹ́ yọ òun kúrò, òun ò ní kẹ́ bá yọ òun kúrò, ẹ lọ sí ballot. Tẹ́ bá wá náà fẹ́ máa di ní àwọn aráàlú lára kó òun lè bá kúrò ńbẹ̀, ìyẹn ti kọjá nǹkan tẹ́ ṣe jáde tẹ́ ń pè ní EndSARS mọ́. N tó kó bá wa ní EndSARS protest nìyẹn. They change it from EndSARS, wọ́n dẹ̀ hijack ẹ̀, wọ́n sọ di Buhari must go lábẹ́. Wọ́n ṣe bẹ̀rẹ̀ tán, àwọn people yìí wọ́n gbọ́. When they saw it, I am not part of that.
That is why I'm telling you that they should use their brain.
I told them during the EndSARS. Wọ́n wọ́n ní fídíò kan ṣe pẹ̀lú against mi.
Don't let them use
Wọ́n lè fi ṣe pẹ̀lú government. Mo ní I am working with government. I am coming to put my life on the line. I am saying kókó ọbẹ̀ ni wípé nígbà tí wọ́n ti wò pé àwọn kan wà, you think those people, they love Nigeria because they know some simple calculation and they can go on social media and read some stuff. They will come here and bring Nigerian youth. They are envious. Wọ́n ní lára, wọ́n ní gbogbo ẹ̀. Àwọn ọlọ́fẹ́. Then they will start sending nonsense during the protest. They divide the youth. And at the end of the day, they made innocent youths to lie and deny some certain truth. And they want to start Buhari gate, Obasa Kiniko gate. And I said, not on your life. You can't try that here. Èmi ò pé àwọn èèyàn wá jáde ṣe EndSARS pé káwá lé Buhari must go, káwá attack ìkíní. We are here to say end police brutality. But the moment they hijacked it and they said we continue to stay there until Buhari go, ṣé yẹn la, is that EndSARS? Then there's need for them to chase us away from there. Now they are trying to do the same thing again. We will continue to protest in Nigeria if we don't like what the government is doing, but we will face whatever we are facing.
Facing.
Èyí tẹ́mi dẹ̀ ń sọ ni pé wọ́n fẹ́ yí.
Okay, yes, that is why I'm saying that I'm begging you that the protest is not the right time now yet. Let's give our president a little time to fix Nigeria for us. Please, I know I don't understand English, but you understand where I'm going to. Please, not because of anything. And this is Mr. Yomi, the advocate, as a senior advocate and understand situation of Nigeria. And I love him for the father.
Hey, everyone, you are waiting for everybody to like you. You don't want to speak the truth. How long with the lies don't do? How long will it take you to live forever?
But But And everyone, some people out there, they used to post on social media, they will be in TV, they call themselves TV presenter.
Nothing you live forever. Owó òótọ́ lè òótọ́.
Then that they use a matter I trend. They post them over trending. So please, guys, let's give our president more time. He will do it and fix it well, okay?
God, God will heal Nigeria.
I promise you guys. Yes, sure.
We are going through a healing process. And Whether we like it or not, àwọn set of politicians tó wà ń bẹ́ẹ̀ náà lọ́lọ́ lára wọn lọ́lọ́ máa fọwọ́ kàn lọ́kàn tó máa fún wa ní
God is God. Aṣíwájú tiẹ̀ ni aṣíwájú Ọlọ́run ti lò ó máa ṣe.
So at the end of the day, by the time tó bá wá ṣẹlẹ̀, it's just that unfortunate Nigerians, they know how to go. We just want a better country. And a gbọ́dọ̀
I want I want to make a video for my you all to use that. That should be patient. I just been talking to Mr. Yomi on live now. Thank you, Mr. Yomi.
Okay, then.
God bless you having me. All Nigerians, All Nigerians.
All right, thank you for joining. Guys, I want to believe you went through all my broadcast. I've appealed from beginning. You need to listen with open mind. Human rights is sacrosanct. We'll continue to advocate for human rights.
Volunteer, belong to one NGO or the other. Don't just be an advocate on social media. You need to be physically present, belong to an NGO in different perspective. Whether in if you're an electrical engineer, find like minds and look for how to bring idea on electrical engineering in Nigeria. Create something. If you want to think about a good environment, there is a lady out there who has been cleaning all the waterways. Recently, she cleared all the backlogs and the debts in the waterway. That is human rights. That is civic social responsibility. If you're not doing anything and all you do is talk about the problem of Nigeria without finding solutions, people will protest on different key issues differently. Tó bá dọ̀la, people can protest on nursing. Tó bá dọ̀la, people can protest and say, do more to the Nigerian army. They are suffering. Tó bá dọ̀la, people can protest and say, improve on the welfare of police officers. Look, go to all the departments in the Nigerian police setting. Hardly will you find them with reasonable computers. The welfare of these police officers are not nothing to write home about. Nigerian youth, we can bring ourselves together and say, you know what? We want to start gathering funds individually. Put a law.
Àwa Yorùbá gan-an, ẹni ẹ fẹ́ protest, ẹ fẹ́ protest, ṣé Tinubu ni problem yín ni àbí ẹ̀yin gan? We Nigeria, we are àti lazy jù, àti lazy jù, àfẹ́ ṣiṣẹ́. Kí ni problem wa? Kí ni problem àwa Yorùbá gan fúnra wa? Haúsá kúrò ń bẹ, Ìgbò wà bẹ, wọn protest. Ó ṣe jẹ́ àwa fúnra wa la fẹ́ máa léra wa kúrò níbi táwa, ibi tọ́lọ́run ti ṣe fún wa, tọ́lọ́run ti gbà fún wa, tó yẹ pé èèyàn ti wá. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló wà ń bẹ as a president. What are you protesting for? Kí lẹ̀ ń protest fún? Kí lẹ̀ ń protest fún? Nígbà tó kọ́ àwa ní ìsàwa Yorùbá lẹ́ni ẹ fẹ́ protest. Tó bá ti bí yàrá yà anybody dẹ́ni Yorùbá dá ọjọ́ tó ní wọ́n fẹ́ protest yẹn, ẹ jáde síta, tẹ lọ protest. Tẹ bá rí mi ta, tẹ bá rí mi ta, tẹ pa mí. Kí ni mo fẹ́ protest fún? Kí ni Aṣíwájú Bọ́lá Ahmed, the president, kí ló ṣe fún yín? Go and work. Tó bá ṣiṣẹ́, tó bá ṣe pọ̀ lẹ́ni wá ọlá pé ayọ̀ ọ̀lẹ mélòó ní ìjọba fẹ́ ṣe? Ìlú tó ti dàrú, ìlú tó ti bàjẹ́, ṣé believe pé president kan máa jí lọ́jọ́ kan àbí Aṣíwájú Bọ́lá Ahmed máa jí lọ́jọ́ kan, ó máa tún gbogbo ìlú ṣe ni? It's not possible. It's a gradually. Ẹ ní sùúrù, things will get better. Protest afẹ́ protest yìí ò lè help ẹni, kò lè ṣẹ́ ní akọ̀tún máa cause violence ni. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ̀yin Yorùbá, àwa ló kàn. Ẹ̀yin náà lẹ́ni ọmọ ẹni ò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ kakólẹ̀kẹ́ sí di ọmọ ẹlòmíì. Ojú wo lẹ fẹ́ tó máa fi wò ní sọ ẹ pé ẹ̀yin Yorùbá náà lẹ tún jáde, lẹ tún protest kiri? You need to calm down. Let everybody calm down. Tó bá dẹ̀ sọ fún ẹ, tó bá gbọ́, tó bá ti dọjọ́ yẹn, tó lọ síta, tó ní o fẹ́ protest, protest against who? Against Bola Ahmed, Aṣíwájú, the president, ló fẹ́ lọ máa protest pé kíni, pé tí kíni ṣẹlẹ̀? Àti fòjé sólójì lọ́wọ́ kó bá bá lẹ́ni tí ó bá.
I seek refuge from Allah to the evil ones. In the name of Allah, the Merciful, the Beneficent. I am to express my view to Nigerians and protester or protest followers, supporters. It is definitely and seriously, Nigerians are in suffering. Nigerians are in hunger. Nigerians are in predicament situation caused by our political leaders of today. We need food. We need sanity and justice. But all in vain from our leaders. We had elected them into the position they are today. But if they forget us, they take us as human with animal sense or character. They leave our children in illiteracy, poor education, poor health, bad roads, higher cost of living. We have nowhere to express our view, to open our mouth, complain, so that our problem will be solved, unless through leadership. Politics, agree and accept protest if it is peaceful. We mean to make A peaceful protest to express our view and to express the hardness and the hardship we are. I doubt if any viewer of this video will not be interested if he is really a real patriotic citizen of Nigeria. I have no country than Nigeria. I will remain in Nigeria. I will never leave Nigeria to any country as an immigrant, even though my leaders will kill me, take my life, no problem. I have those that will inherit me. And I know good people will never end in any society. Why we elected you people? You live in good condition, good shelter with your children. Eat whatsoever you like. You leave us with a gari, without sugar, without groundnut. Sometimes we only drink water. Look at me. I was a strong person, hefty. But today I have emaciated. Emaciated, fully emaciated. Look at me. I want to live as you live. Good health. I doubt if our problem will be solved without making protests. We have to thanks we the eastern part of Sokoto State, Goronyo Local Government, Gada, Wurno, Isa, Sabon Birni. We have thanks Nigerian Army. Because without the Nigerian Army in Goronyo Local Government and those the above mentioned local government I had said, Sabon Birni and what have you, we could have been maybe the grave. They bring us a little peace, but surely they are not accommodated what they're supposed to be accommodated. Weapons. They don't have full weapons. How can a soldier will go to war with only Frank National rifle, no hand grenade, no rifle grenade, no life jacket, no helmet, no, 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 and no? I was a soldier. I had fought war in different type of country, Liberia, Sierra Leone, and other places, even in the Middle Europe. But we dress in combat. We were given all weapons that we deserve to have. Successfully, we maintained the respect of Nigeria there. Why in Nigeria the soldiers are not being accommodated fully? That is unfair. Nigeria is a strong country. Nigeria is a rich country. But we remain poor caused by our bad leaderships, bad leaders, cheaters, money mongers, corrupted. All those political mongols in Nigeria are bad eggs. Only a little out of them that remain silent. Why? Because their view cannot be accepted or recognized by the money mongers, cheaters. But time will tell. Thank you, Nigerians. You can imp me, you can torture me, you can even me. But can you remain in the world forever?